Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ẹ̀yin àgbà ẹgbẹ́ mọ̀ ń sọ pé ṣe máa ti bẹ̀rẹ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ sí ọ̀rọ̀, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Àgbà ẹgbẹ́ mọ̀ ń sọ pé ṣe máa ti bẹ̀rẹ̀. Ìbò mi,
Ìbò ẹ,
ìbò mi,
ìbò ẹ,
ìbò mi,
ìbò ẹ.
Ẹ má gbẹgbẹ́ ìbọn
Aṣíwájú ni ẹ dìbò fún.
APC ẹgbẹ́ wa
ni ẹ dìbò fún.
Ìbò mi,
Ìbò ẹ,
ìbò mi,
ìbò ẹ,
ìbò mi,
ìbò ẹ.
Ẹ má gbẹgbẹ́ ìbọn
Aṣíwájú ni ẹ dìbò fún.
APC ẹgbẹ́ wa
ni ẹ dìbò fún.
Ẹ tún gbé kìíní yìí wá.
Kókó lè kókó, kókó lè kókó.
Thank you very much.
SANWO-OLU Babájídé, kíkó lè kókó, kíkó lè kókó. Ọbáfẹ́mi Hamzat, kíkó lè kókó, kíkó lè kókó. Bátúndé Àkànní ọmọ FASHOLA, kíkó lè kókó, kíkó lè kókó. Akínwùmí AMBODE, kíkó lè kókó, kíkó lè kókó. Ọba sábò kìyàkìyà, kíkó lè kókó, kíkó lè kókó. Èkó kò ṣá,
Kíkó lè kókó.
Èkó kò ṣá o,
Kíkó lè kókó.
Èkó kò ṣá.
Kíkó lè kókó.
Ọkọ̀ mi ọmọ FASHOLA, ẹ sọ fún everybody. Ìyá ìyá Lagos.
Èkó la ó pè ní.
Ìyá ìyá Lagos.
Èkó la ó pè ní.
Ṣáyọ̀ ìyá ìyá Lagos.
Èkó la ó pè ní.
Gbogbo ẹ̀yin local leaders, registration, gbogbo wọn sí wọn kọ̀wọ̀ sí kọ̀rọ̀. Ìyá ìyá Lagos.
Èkó la ó pè ní.
Needs to be progressive. So once they ask you why are we progressive, because we are determined to improve the human condition. Your Excellency, the Governor of Lagos, the Deputy Governor, the National Chairman of our party, and the members of the National Working Committee, I actually was built to be in Ilorin, but the day I got this invitation, I said, no, Ilorin can wait. Lagos comes first. And I want you all to please help me give a big round of applause, a very big one, to the state chairman and the executive of the state. For all our leaders, those who make this party possible, especially the president, and all of the people I see here, and those who are not here, and of course, one of our very, very unabashed, unashamed, and determined supporters, K1. He has never hidden where he supports me, and he was there from the beginning. Trust me, one of the most difficult institutions to run is a political party, because it thrives on numbers. At the same time, it thrives on the freedom to enter and the freedom to leave. And those who run parties honestly deserve all the support and all the respect that we can give them. On one hand, we want to balance discipline. On the other, we don't want to lose support, and everybody must be heard. And all I just need to say is that we are facing a reality of increasing voter registration and reducing voter turnout. And I think the National Secretary has alluded to this. In 2023, we had about 93 million registered voters in the Average turnout was under 30%. And that certainly is not good enough. Another question to ask ourselves, even as members, is what is our own party reward system like?
Akọni sọ̀rọ̀ ẹnu ẹ ayé yìí mú ẹsìn múnimúni kì í mọ̀ṣà. Akọni sọ̀rọ̀ ẹnu ẹ.
And also, how do we even network with ourselves? I have asked questions such as, if we wanted to undertake a particular program that involved a certain set of tradesmen or tradeswomen, do we have a register that we can consult to say who are the party members who will be interested in this? Those are questions that I think this conference provokes us to ask, because political party participation is based on enthusiasm. If people are enthusiastic, they will turn out and they will vote. But hope is not lost, because we are in a season of renewed hope, and therefore we will turn our renewed hope into renewed enthusiasm for our party and for our programs. Now, how many of our children are involved in what we are doing? How many of our children come to our rallies and our campaigns? If it is important to us, we must make it important to them, and we must find a way to connect them to it. Because really and truly, who will we be handing it over to, if not to them? And a good place to start is to ask ourselves, in APC controlled states and state institutions, educational institutions, where are the APC youth wings? How are we connecting and getting people? Because APC can be like any other club in a university that you can join. And so this, for me, I think are the questions that we need to ask and we need to answer very, very honestly. And what we found out is that in every election season, the public is waiting for a particular message. It is the party that gets that message right that wins the election. And that message is always about the things that are top of the mind for the people. I will conclude by saying that while there will always be room to improve, and we can blame everybody from the Electoral Commission to our opposition parties, not every electoral outcome is very far from what the people themselves have decided, as we have led ourselves to believe. Distinguished ladies and gentlemen, as I said, this forum is most welcome, but it is not the platform to discuss the very detailed planning, analytical, and rigorous work. I see that the chairman has taken on board the message, and I am truly enthused to be a participant. Thank you very much.
Babátúndé ti sọ̀rọ̀ àti gbọ́. Àkànní ti sọ̀rọ̀ àti gbọ́. Babátúndé ti sọ̀rọ̀ àti gbọ́. Àkànní ti sọ̀rọ̀ àti gbọ́. Ká lọ tún bẹ̀ ṣe. Ká lọ tún bẹ̀ ṣe. Gbogbo tó bá kù lẹ́yìn. Ká lọ tún bẹ̀ ṣe.
State Troop to just give us a short presentation in 5 minutes. Meanwhile, I appreciate one of the special advisors to Mr. Governor, Honorable Sunday Dare, and also National Youth Leader of the party also walks in. Alhaja Kafila Kambara also walks in. Thank you very much. The troop.
Stand before you all today at this historic Lagos APC retreat to reaffirm our total and unwavering support for the renewed mandate of our leader, mentor, and the President of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR. I'm sure we all can recall, it is just about 2 years that Nigerians entrusted him with the leadership of our great nation. And this happened at one of the most difficult moments in our history as a country. And of course, as we can recall, by the time he took over the mantle of leadership, the economy was distressed, public confidence was shaken, our national direction uncertain. But yet, true to his courage and visionary spirit, President Tinubu chose the harder but more honorable path, that's the path of reform, restructuring, and of course, renewal. So from his first days in office, President Tinubu confronted the deepest distortions in our economy. He started by ending the corrupt fuel subsidy regime. And of course, again, he unified the foreign exchange market and redirected our national resources towards investment that touch the lives of our people in very critical areas, such as education, healthcare, agriculture, infrastructure, and social protection. And I'm sure by the time the members of the federal executive comes up here to give their scorecard, they will be very specific in those areas. So today, less than 3 years after those bold and historic decisions, we are beginning to see results in the life and in the entire economy. Our economy is stabilizing, our physical health is improving, and our non-oil revenues have reached record levels. Nigeria has for the first time in years become a net exporter with trade surpluses for 5 years consecutive quarters. Our external reserves are at the highest since 2019, and our debt service ratio has been managed downward from about 97% to about 50%.
Health and environment, education and technology, making Lagos a 21st century economy, entertainment and tourism, and security and governance. We have witnessed a remarkable transformation across all sectors. And I think I can say very boldly that the Themes Agenda is not just a slogan, it's a blueprint for progress. It is our doctrine, it is our template, it is our DNA as a state government to anchor on deliberate, inclusive, and sustainable development. From infrastructure renewal to human capacity building, Lagos has continued to move forward with incredible energy and purpose. Distinguished ladies and gentlemen, our roads and bridges have expanded to ease movement across the metropolis. Traffic management and transportation have taken new forms through initiatives like the Lagos Ride. We all know we've seen the taxis on our road, but most importantly is the infrastructure. So we realize that a state like Lagos, roundabouts don't work because we have a vehicular density of 211 per square kilometer compared to the national average of 11. Therefore, roundabouts cannot work in Lagos. And that's why you see what has happened at different sections in Igando, at Allen Avenue, across the state, to make sure that we do signalization. The plan is to connect the red line with the blue line, another part of the MRT system. Work has already commenced on the second phase of the blue line, which will extend it from Mile 2 to Okokomaiko. Kindly permit me to let you know that Lagos State Government has also signed an MOU with the Federal Ministry of Finance, Incorporated MOFI, to kickstart the exploratory work on the development of the 68-kilometer Green Line, which will connect Marina to Lekki Free trade zone along one of the fastest industrial corridors of the continent. In order to improve water transportation, we have just last Friday launched the Omi Eko project, which is set to revolutionize water transportation. The project covers the construction of inland waterways infrastructure, including 15 priority ferry routes, the dredging and marking of 140 kilometers of channel, and the development of 25 ferry terminals and jetties with electric charging points. So, as you know, those of us that has the cowrie card today, Lagosians, about 4.8 million of them have that cowrie card. And I'm happy to say that that technology was done by two young Nigerians. We didn't go to London or anywhere. It was done right here in Lagos. So our goal is to give Lagosians more options to move safely and efficiently while easing congestion and supporting economic growth. The Lagos State Ferry Service, LAGFERRY, operates on 24 routes, utilizing 16 terminals and jetties, and deploying 20 commercial boats. Some of those boats, a lot of them were bought by Lagos State government. The idea is that we must have a skin in the game so that private sector can also then come and take it from there. We must endorse, support Bola Ahmed Tinubu. I thank you all for listening.
Àfilẹ̀ lọ́wọ́, àfilẹ̀ lọ, àfilẹ̀ lọ́wọ́. Ìrìn àjò yìí lẹ́lẹ́kejì, aṣíwájú lẹ́lẹ́kejì. Kó má máa kú, kó má ṣàárẹ̀. Ìjọba má dàrú o, kó má ṣàárẹ̀. Àfilẹ̀ lọ́wọ́. Ọlọ́run àfilẹ̀ lọ́wọ́ o. Ìrìn àjò yìí ó lẹ́lẹ́kejì. Àfilẹ̀ lọ́wọ́. Olódò ẹ̀ṣẹ̀ wọn náà ṣó ń gbọ́. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ọmọ lọ́dọ̀ rẹ̀. Ẹ bá mi ká kàn bí o. Ẹ bá mi ká kàn bí. Àkànbí tàlà fẹ́ ní fẹ́rẹ̀, ìwọ la fẹ́ ní fẹ́rẹ̀. Tàlà fẹ́ ní fẹ́rẹ̀ o. Tàlà fẹ́ ní fẹ́rẹ̀. Ẹ̀rí ń tọ́ka sílẹ̀, gbogbo tákànbí ṣe. Tàlà fẹ́ ní fẹ́rẹ̀ o. Àkànbí lè mí mọ̀. Àkànbí lè mí mọ̀. Afẹ́nifẹ́re o. Bókun bá lè àwa ó jẹ́.
All right, sir. Thank you very much.
Ẹ lọ túnra mú.
K1 The Ultimate.
Ẹ lọ túnra mú ẹgbẹ́ APC o.
Thank you very much.
SANWO-OLU sanwó Èkó gbogbo wá ti rí o. SANWO-OLU, SANWO-OLU sanwó Èkó gbogbo wá ti rí o. Jídé, ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bójú. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Lájídé, ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Jídé, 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 Jídé. Òyà lókèrè wọ́n ṣe nílé gbégbé àbórí ìta. Ìhà ìhà Lagos Èkó náà pè ìhà.
Speaker of the Uncommon House, the most progressive house in the country, and to all the 37 active members of this house, I acknowledge each and every one of you. Thank you very much for your support.
Of our party at all levels. To all the leadership of our party at the state level, at the zonal level, there are a lot of zonal officers that are here that have come with the national secretary of the party. Thank you very, very much to our national zonal leaders that are here. Thank you. To all our chairmen that are here, brand new Tiaroba, 3 months old chairman of our local government and LCDA, thank you very, very much. Our LGA chairman, thank you very much. To all of our traditional institutions, Kábíyèsí, ẹ ṣé gan ni o. There are several, several of you that have come to publicly identify with our party here today, starting with the representative of the Oba of Lagos, Opeluwa of himself, to Ayangbunren, and all of you that have come from the entire Ibile division of Lagos State. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa pọ̀ kò ní dàrú o. Gbogbo iṣẹ́ tẹ̀yin náà ń ṣe ládùúgbò fáwọn èèyàn wa, ẹ níṣẹ́ lásán, ẹ ṣé gan ni o. Ẹ kú múlùdó, ẹ ṣé gan ni o. Irú ẹ̀kẹ́ yín náà, wọ́n ní ẹ lò gbó pẹ́pẹ́ ni o. Ẹ tẹ́nà làwa, kingdom ní tiyín, ẹ̀yin ò ní ẹ̀ ní exit. Kò sí bá a ṣe lè ṣe jọ́kanjọ́kan, àwa máa lọ ṣáà ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, governor lẹ́yìn bá ti ṣe méjì, àfi speaker nìkan ṣáà àti house, àwọn náà lè pẹ̀tọ́ ẹ̀yin náà. But jọ́kanjọ́kan, á yọ wọ́n náà, bẹ́yìn ẹ bá ti wọ̀ báyìí, kingdom ni, Ọlọ́run á dúró tì í o, ẹ̀mí á lò ó gan o. To all of our party faithfuls that are here, nítorí tí gangan gangan náà ni o, thank you very much. Our market men, our market women, CDC, CDA, all of our various ethnic groups, ethnic national, all of our stakeholders that have turned out here in large numbers, the continuous voter registration that is also going. All of these were well taken, were well documented, and we're happy that all of these are things that we have ticked out of the box. Pushing from there, we listen to all of our representatives. Schoolboy, who is the leader of the House of Rep caucus in Abuja, Dolapo Badru came forward to express what they're doing and to assure us that they will continue to work with the party structure at both the national and state level. The senators also came forward, expressing all of the things they've done, all of the representation they've been able to do for us at National Assembly in Abuja. Thank you very much, distinguished senators. Thereafter, the executive in Lagos, led by Mr. Deputy, also came forward to express what we're doing at the state government, just so that we can carry you, our stakeholders, along. Thereafter, members of the National Executive Council that are from Lagos, all the three of them, also came forward. From the Honorable Minister of Education to the Honorable Minister of Trade and Investment, to the Honorable Minister of Finance and the Coordinating Minister of the Economy. They've also listed all the things that they're doing. Our father and our leader came forward to wrap it up and express to us that there's a need for us to continue to work together as a body. My assignment is very simple. It's for us to see there's a need for this stakeholder engagement to stand and to rise for an endorsement. To stand and to rise for an endorsement. And it is therefore my honor. The endorsement, unfortunately, will not be done by the cabinet of Lagos alone. I will ask the deputy governor to wait. All the other cabinet members, you can excuse us because you have danced. You will come back and dance again. Ẹ ṣé gan ni, ẹ lọ jókòó ná. Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́ bá ń pàtẹ́wọ́ fún wọn. Thank you very much. Please, let's give them a round of applause. They are the engine room. Oh. If they tell the governor to jump, how high I will jump. Former governor, the two of you will please join us. Governor Akinwunmi AMBODE, Governor Babatunde Raji FASHOLA, please join us for the endorsement. One of the senators, you know among you who will come and represent you in the Senate. One of you will come and join us. One of the representatives from the House of Representatives will also come forward and join us.
The Speaker of the Lagos State House of Assembly will represent Honorable Faleke. Yes, you'll be choosing from the Green Chamber. The chair of the local government for 57, please come. We want one of our royal fathers, Ayokunrin Abi, is the vice chairman. Only one per division, Ikorodu division here, Opeluwa, Lagos division. Alara ti dìde, Ẹ̀pẹ́ division. Badagry division. Ikeja division.
Babájídé, gbogbo wa là lọ́wọ́ bẹ́, gbogbo wa là lọ́wọ́ bẹ́, aṣíwájú ọ̀sẹ̀
Women leader, join our women leader. Iyaloja General, join us. The chair of CDC, one National Executive Council, Honorable Minister for Education,
Pariwo kí bàbá gbogbo wa là lọ́wọ́ bẹ́.
one representative National Working Committee, okay, is our national youth.
Babájídé ọmọ Fáṣọlá gbogbo wa là lọ́wọ́ bẹ́, gbogbo wa là lọ́wọ́.
Our Southwest Chairman, Southwest Chairman, Kekemeke.
Akínwùmí ọ̀rọ̀ àṣìwájú.
Youth, student youth, one member of the youth.
Gbogbo ládéládé ní Lagos State,
One member physically challenged.
gbogbo wa là lọ́wọ́ bẹ́.
Stakeholder and everybody.
Ọmọ ìjọba bí gbogbo wa là lọ́wọ́ bẹ́. Aṣíwájú ọ̀sẹ̀ kọta gbogbo wa là lọ́wọ́ bẹ́. Gbogbo wa là lọ́wọ́ bẹ́. Aṣíwájú ọ̀sẹ̀ kọta gbogbo wa là lọ́wọ́ bẹ́.
Ìyálọ́jà.
Ọmọ olódòdó, ọmọ olódòdó, ọmọ olódòdó.
Ẹ ṣé.
Gbogbo wa là lọ́wọ́ bẹ́. Aṣíwájú ọ̀sẹ̀ kọta gbogbo wa là lọ́wọ́.
Thank you. Thank you very much.
Gbogbo wa là lọ́wọ́ bẹ́. Gbogbo wa là lọ́wọ́ bẹ́. Aṣíwájú ọ̀sẹ̀ gbogbo wa là lọ́wọ́.
Thank you. Ẹ ṣé. Ṣé rí pé ìdúró yìí, ṣe rí pé ó dúró complete? Ṣé rí pé ó dúró complete àbí bẹ́ẹ̀ kọ́? Aha. Ìdúró yìí dẹ̀ ní pé gbogbo wa láti mú irinṣẹ́ ta fi ń ṣiṣẹ́ ní APC tó jẹ́ ìgbálẹ̀ wa láti mú dání. Yìí ta fẹ́ ṣe yìí ní agbára Ọlọ́run, kò ń ṣe ti kú, kò ń ṣe tàrùn. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ ní gbogbo wa sí. Yìí ta fẹ́ ṣe yìí ni pé gbogbo àwọn oṣojú tó jáde yìí, a fẹ́ rí dájú pé ní agbára Ọlọ́run, Mr. President wa, President Bola Ahmed Tinubu, gbogbo wa ta jẹ́ APC stakeholder ní Èkó, a fẹ́ fi endorsement wọ̀n pé nídúró ilé ní ohun wa, ohun ẹlẹ́dàá wa pé kó máa tẹ̀síwájú sí i, k'Ọlọ́run dẹ̀ fún ọ ní oore ọ̀fẹ́ láti padà wá lẹ́lẹ́kejì, àbí bẹ́ẹ̀ kọ́, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú inú dídùn àti àlàáfíà. Lọ́ba dẹ̀ ti bẹ̀rẹ̀ l'Ékòó báyìí, wọn kó ti dé gbogbo 36, 35 other states ní bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ nítorí Èkó gangan gangan gangan, òun la mú inú ẹ̀gbọ́n náà a máa bú báyìí ní ọ̀dẹ̀ ní ipa ọ̀dẹ̀ ní yọ ẹ àmú yẹn gangan gangan la gbé kalẹ̀ lẹ́nìí pé bọ́ Ọlọ́run ṣe ṣe fún wa tó jẹ́ pé as the 12th governor of Lagos tó wá become the president of the Federal Republic of Nigeria, ní agbára Ọlọ́run, ní agbára gbogbo ẹ̀yin stakeholder yìí náà ló máa tún wọlé lẹ́lẹ́kejì sí. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? APC!
Àbílẹ̀ ẹ̀ lọ́wọ́, àbílẹ̀ ẹ̀ lọ́wọ́, àbílẹ̀ ẹ̀ lọ́wọ́.
APC! Ká máa
Ìrìnàjò aṣíwájú lẹ́lẹ́kẹ̀
ká máa lè ṣe one ó kù díẹ̀, ó kù díẹ̀.
kó má má kú kó má
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
aṣíwájú má má kú kó má tàkà.
So we have spoken in our mother language. It's important for us to also let everybody in the nooks and cranny of our country know what this is all about. This is about our roots. This is about Lagos. This is about what we stood for. This is about what all of us as stakeholders in APC truly believe in. Our president, President Bola Ahmed Tinubu, GCFR, the President and Commander-in-Chief of the Armed Forces, was once time the 12th governor in Lagos State. We have listened to all of our stakeholders here today, and by unanimous decision, which we're going to ask somebody to move and somebody to second, that all of the representatives of the stakeholders on this stage have come to the conclusion that he, President and Commander-in-Chief Bola Ahmed Tinubu, should present himself by the General House here as stakeholders in Lagos State APC for him to return as our president. I will ask one of our traditional rulers to move, and I will ask the Speaker of the Lagos State House of Assembly to so second, so that it is an inclusive conversation here.
Ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀yin tẹ́ ń ṣẹgbẹ́ yín játijàti. Ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀rẹ́gbẹ́ wa bí, ẹ̀yin tẹ́ ń ṣẹgbẹ́ yín játijàti, ẹ̀rẹ́gbẹ́ wa bí. On behalf of the traditional rulers in Lagos State, I, Kabiru Adewale Sotobi, the Ayankunrin of Ikorodu, èmi tí mo ti jọba tí mo ti gbọ́ba mi tí mo ń forí adé sọ lẹ́ni wípé we in Lagos State, we endorse President Bola Ahmed Tinubu to go for the second time. So I move.
Right, Honorable Speaker.
Aṣíwájú máa bá ṣe lọ, Àkànbí máa bá ṣe lọ iṣẹ́ wà gbà lọ. Aṣíwájú máa bá ṣe lọ.
APC, in view of the submissions made by stakeholders, ẹ ṣé, ẹ ṣé, thank you.
Solo, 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 solo.
In view of the submissions made by all the stakeholders and motion thus being moved by our Royal Majesty of Ikorodu, I do hereby second the motion on behalf of my colleagues from Lagos State House of Assembly and the people of Lagos State. I so second.
So those are in favor, say,
Alákànbí máa bá ṣe lọ iṣẹ́
thank you very, very, very much. Thank you very much. Ẹ ṣé gan ni o. Thank you very, very, very much. It has been properly moved and properly seconded. And I believe that this message will get to Aso Rock, will get to Villa, and will get to all the nooks and crannies of this great country. Thank you very much. Kwam one. Any against?
Ẹ̀yin tí àṣẹ iná ṣe ń bọ́.
One, wow.
Ẹ̀yin tí àṣẹ iná ṣe ń bọ́.
All right. All right.
Èkó náà ń pè mí.
All right.
Èkó náà ń pè mí. Èkó náà ń pè mí. Olódòdó ṣé wọn náà ń bọ́ lé. Bọ́lé bọ́lé.
Thank you very much. Thank you very much.
Bọ́lé bọ́lé.
Thank you.
Àwùsá nílùú Èkó kò kú ní.
Yes. On this.
Ọba sáré.
Jù wọ́n lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìbò